Táwọn ó ṣeun, ó ṣeun. Òótọ́ ni ẹ̀rù kì í ba ọmọ Balógun. Oyèdòkun Awólérè ni orúkọ mi. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ohun tí a ó máa sọ̀rọ̀ lé lórí lónìí òun ni ìwà akin, akíkanjú. Ǹjẹ́ Yorùbá ka akíkanjú sí ohun tó dáa púpọ̀ púpọ̀ o, nítorí pé àwọn akíkanjú àwọn ni ní jẹ́ balógun, àwọn ni wọ́n jẹ́ aṣáájú ìlú, àwọn ni wọ́n jẹ́ olórí ogun tí ò gbọ́dọ̀ kẹ́yìn ogun, àwọn ni ọmọkùnrin tó jẹ́ akin, tó jẹ́ akíkanjú, tí kì í ṣojo. Ìrìn akin, àwọn ni wọ́n ń dúró dogun, àwọn ni balógun, àwọn ni wọ́n ń darí ìlú. Torí náà Yorùbá kà wọ́n sí pàtàkì púpọ̀ púpọ̀ jù. Wọn ò ka ọ̀lẹ sí nǹkan kan o. Ojo tó jẹ́ ẹni tí ó máa bẹ̀rù bójó, tó máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, Yorùbá ò kà sí nǹkan kan. Àwọn akíkanjú ni wọ́n kà sí. Ó ṣeun. Oyèdòkun Àwọlérè ní orúkọ mi. Yóò tún dìgbà míì tá a máa kàn sí yín. Ẹ máa fìgbádùn sáyọ̀.